Atọ̀nà, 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 wá tọ̀nà, wá tọ̀nà ire sí ilé ayé mi. Olúwa atọ̀nà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tá bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Èwo ni mo mú wá sórí ìkànnì yín? Atọ̀nà la mú wá, ni mo mú wá fún yín. Ibo lẹ máa ti wá rí Atọ̀nà wò? Ẹ orí Àṣàbí Official TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí Atọ̀nà wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. This movie is very, very interesting. Ẹ àwọn wo ló wá kópa nínú Atọ̀nà? Ibẹ̀ la ti rí Yétúndé Àlàbí, daddy wa Lateef Adédìméjì. Ibẹ̀ náà la ti rí àǹtí wa Dámilọ́lá Òní. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwọn òṣèré jàǹkànjàǹkàn ló wà níbẹ̀. No, ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. Movie yìí ó ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ tètè ṣáṣá kẹ́ lọ bá wa wò. Ẹ lọ bá wa wò lórí Àṣàbí Official TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. Guys, W fucking Atọ̀nà in the comment section. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mo tẹ́ tí fi ṣe data kò ní tán, bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it, clock, clock it. Ó dàbọ̀, ire o.